Otasansan Radio and TV, a wà lórí Facebook àti YouTube. Bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ wa, bẹ́ẹ̀ lẹ́ẹ̀ máa wò wá.
Àlejò máa sọ nígbà bá bí àlejò làlejò máa sọ.
Àlejò lè sọ nǹkan mi o.
Àlejò gbọ́dọ̀ sọ nǹkan mi, ó máa lé àlejò kúrò studio ni.
Wọn ò nílé.
Ẹ ti violate ní.
Tó bá lé tí ò bá lọ ńkọ́?
Àlejò ṣe ní ilẹ̀, irú àlejò wo nìyẹn?
Ẹ máa rí, ẹ jẹ́ ká ẹ jẹ́ ká padà sọ̀rọ̀ wa.
Òṣogbo lẹ́wà yìí. Òṣogbo lẹ́wà yìí tó akínbẹ̀ káàbọ̀ sọ́sọ́.
Ẹ ṣe ẹ kú.
So ọkọ̀ tẹ́tẹ̀ yìí tí ó lè kàn ní ọjọ́ tí ó gbé lọ.
Tó máa gbé lọ nílé ní. Inú mi dùn pé mo rí mọ́tò yìí ní ilé ni o. Torí pé nígbà míì ẹlòmíì máa ń ṣàdéhùn, kò ní mo ṣẹ. Ọ̀rọ̀ lọ́mọ ṣe bó ṣe wí. Wọ́n ní ọmọ àlè ló ń sọ̀rọ̀ ní òde ṣe bẹ́ẹ̀ mọ́, kó ṣe bó ṣe wí. Kò sí kankan tó fẹ́ sọ tó di pé ká gbàdúrà fún iléeṣẹ́ Ọ̀rọ̀ Lọ́mọ Presenter àti Sure Radio nílùú Òṣogbo wípé lókè lókè lè máa máa lọ. Àì máa ṣí Sure FM lọ́jọ́ tèmi yìí pẹ̀lú gbọ́rọ̀ọ̀bà ìfilọ́lẹ̀ ₦500 million tá a fẹ́ ṣe á pé á tún lé àwọ̀ 1 billion, àwọ̀ 2 billion lágbára náà ọba. Torí wípé tówó yìí bá pé, a fẹ́ fi ran aráàlú lọ́wọ́ náà ni. Èmi máa sọ kí nìkan pé gbogbo lówó, gbogbo lówó tó bá ń fowó ẹ̀ràn mẹ̀kúnnù lọ́wọ́, ìlàjì ló ń fowó ẹgbẹ́ o, ìlàjì ló ń fowó ẹgbẹ́ o nínú bùkátà ìjọba. Irú àwọn ọlọ́mọ yìí, ìlàjì náà wó wọn gbé nínú bùkátà ìjọba ló. Ẹ̀yin tẹ́ lówó lọ́wọ́, tẹ́ jó lùrànlọ́wọ́ wa, ẹ̀yin náà lẹ́ ń ṣe fún wa, ló fi ń da, ló fi ń dùn. Ọlọ́run bá ò ní pín nípa o, ẹ máa máa lówó sí i, oríire yẹn á máa pọ̀ sí i. Iléeṣẹ́ Ọ̀rọ̀ Lọ́mọ Presenter kò ní bàjẹ́. Sure Radio tó ti wá di Sure FM lọ́jọ́ tèmi kò ní jóná. Lálá haúlà wàlá quwwata illa billah. Ṣé ẹ lè rán mi létí orin tí mo kọ́ fún Sure FM?
Sure FM láyé ń gbọ́, Sure FM. Ó jáde, ó jáde, ó ọjà
Ajé wọgbá ìròyìn àtàtà.
Ó tẹ̀ jẹ́ pé wọ́n kọ́ ní sórí bíìtì, ẹ bá mi pàtẹ́wọ́ fún wọn. Ẹ ṣé o. Thank you very much.
Ẹ máa gbé live live live.
Ó pọ̀.
Ìlànà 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 ìdájí ló wà.
Ọ̀gá mi.
Ọ̀dọ́ pẹ́ o.
Ẹgbọ́n bá dùn.